Yáà, kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá káàkiri àgbáńlá ayé, níbi yòówù tẹ́ tí ń wò wá káàkiri àgbáyé. A kí yín o, Ọmọlúkà yín rèé. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí onílé, mo kí àlejò, mo kí oyún inú, mo kí àṣẹ ẹ̀bí, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tí ẹ̀ ń fẹ́ wa. Bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, gbogbo ìwà pátápátá la ó jèrè, gbogbo wa la ó fi èrè jẹ̀kọ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo kí yín lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin. Mo sọ pé ẹ ṣeun ṣeun, ẹ kú bó ṣe ń lọ, ẹ kú àdúrótì. So mo dúpẹ́ lọ́wọ́ yín o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Lẹ́ẹ̀kan sí, Ọmọlúkà yín rèé, mo kí yín. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ní ìpele ní ìpele òun la máa máa mú ọ̀rọ̀ yìí. Ó dẹ̀ ní nǹkan tó bí n tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí, ṣùgbọ́n kí n tó wọbẹ̀, ẹ jẹ́ kí n fi àsìkò yìí kí n fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá kákàkiri àgbáńlá ayé lẹ́ẹ̀kan sí, kí n fi dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú àdúró tí wa gbogbo ìgbà. Ọmọlúkà yín kúkú ni tí ò pé méjì. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, mo ṣàlàyé fún wa nínú àwọn fọ́nrán mi tí mo ṣe sẹ́yìn wípé bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run, Olóyè Sunday ọmọ Adéyẹmọ wọ́n ń bọ̀ wá sí ìpínlẹ̀ Ondo láti ní ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn bàbá wa kọ̀ọ̀kan, kí gbogbo nǹkan kó ba lè ṣe kíni, kó ba lè ṣe déédéé. A nílò ìrànlọ́wọ́ yín, ìrànlọ́wọ́ sí wa. Fẹ́ gba mọ́tò, a fẹ́ lọ láti tẹ̀lé wọn káàkiri ibi tí wọ́n bá fẹ́ lọ. Ojú ò ní tì yín. Ẹ mọ̀ pé ọmọ aládìkún wọn yìí dá rìn, tán bá ti ń rìn, èrò yẹn máa ń pọ̀, a sì gbọ́dọ̀ kọ́wọ̀ọ́ rìn tẹ̀lé wọn kí ó ba lè yẹ wá. Lágbára Olódùmarè, ó dẹ̀ máa yẹ gbogbo wa kalẹ̀. Gbogbo yín pátápátá tẹ́ ń wo ètò yìí, bó ti wù ó mọ ẹ̀ ní ṣubú dànù. Tí ẹ bá ń dáwọ́lé yóò máa yọrí sí rere ní ojú òsì ní tì yín. Mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí, Ọmọlúkà ni mo tún jẹ́. Ẹ wá jẹ́ kí n kọjá sí ètò àtẹ̀mí torí pé kí ni, a ní pẹ́ rárá lórí ètò yìí. Mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi tó gbogbo wa létí nítorí ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè tí àwọn èèyàn ń béèrè. Kí tó lọ́bẹ̀, ọkùnrin tí wọ́n ń pè ní Ayékòótọ́ TV, ẹ rí bó ṣe fídíò kan síta yín tẹ́ bá ń wò ó, torí àwọn èèyàn bíi méjì mẹ́ta ni wọ́n send fídíò ẹ̀ sí mi láàárọ̀. At least about three people ni wọ́n send fídíò ẹ̀ sí mi. Ó sọ oríṣiríṣi. Mo ṣe mọ irú èèyàn tí ó jẹ́ ni, ṣùgbọ́n mi ìwà sọ̀rọ̀ nípa ẹ̀ lénìí. Mo ní mo fẹ́ ṣe, ó ní nǹkan tí mo fẹ́ mú, màá ṣe wá gbé ọ̀rọ̀ ẹ̀ wá, màá wá confirm fún pé ojúlówó ọmọ àlè ni, but ìyẹn kọ́ ni mo wá ṣe lénìí. Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀, mo mú ọ̀rọ̀ ẹ̀ bọ̀. Now, kí ni pàtàkì tí gbogbo wa pátápátá tá a wà nínú ìrìn àjò Yorùbá Nation? Kí ló dé tá a fi sọ pé Yorùbá Nation lọ́nà tàbí Oòduà Nation, gẹ́gẹ́ bí ẹranko yẹn ṣe ń sọ? Ṣùgbọ́n ẹ mọ̀ pé ó lárùn ọpọlọ, torí òun fúnra ẹ̀ kò pariwo Odùduwà Nation yẹn, kò pariwo ẹ̀ tó mi. Ẹ gbogbo yín lẹ mọ̀, kì í dẹ̀ ṣe pé mo kúrò lórí ẹ̀, ṣùgbọ́n kí àlàáfíà lè jọba làwa fi gbà bẹ́ẹ̀, torí àwa ọ̀dẹ̀ kì í ṣe ẹni tó ń rìn tí ò ní aṣíwájú. Táwọn aṣíwájú wa bá bá wa sọ pé okay, ẹ calm down for peace to reign, tá a bá gbà, aláṣejù ní Yorùbá ń perú wa. Èmi ò dẹ̀ kì í ṣe aláṣejù, mo gbọ́dọ̀ gbọ́ ohun táwọn aṣíwájú wa bá sọ, kí yẹn kó dúró bẹ́ẹ̀. Furthermore, kí ni àwọn èèyàn wa tí wọ́n ń béèrè lọ́wọ́ wa pé ẹ ń pariwo Yorùbá Nation? Gbogbo ẹ̀yin tí ẹ ń darapọ̀ mọ́ wa nínú TikTok, mo kí yín, ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa dọ̀ power tap, ẹ máa double tap, ẹ máa power tap, ẹ máa double tap, kẹ́ máa bá wa like ètò yìí. Tó bá ṣe é ṣe, ẹ máa comment síbẹ̀. Ìbùkún ní fórílẹ̀-èdè mi, orílẹ̀-èdè Yorùbá. Ẹ̀yin tí ẹ ń wò wá ní YouTube, tẹ́ ẹ ń wò wá ní TikTok, ẹ ṣeun ṣeun wa rọ́wọ́ yín o. Ẹ máa bá wa ṣe kí ni, ẹ máa like ẹ, ẹ máa share ẹ, kẹ́ dẹ̀ máa ṣe kí ni o, kẹ́ máa bá wa comment síbẹ̀. Mi ní kẹ́ praise mi, ẹ má yin Ọmọlúkà, ẹ má sọ pé báyìí. Ẹ lè béèrè ìbéèrè nínú comment níbẹ̀, máa dá yín lóhùn. Ẹ dẹ̀ lè kọ jáde pé ìbùkún ní fórílẹ̀-èdè mi, kẹ́ ẹ kọ jáde síbẹ̀. Ọlọ́run tó ń gbọ́ ní kọ̀kọ̀, tó dẹ̀ ń gbọ́ ní gbangba, á dá wa lóhùn bó ti wù kó rí. Bó ṣe jẹ́ ní àmẹ́ni tí Ọlọ́run gba ẹnu ẹ̀ ń ṣe àṣẹ. Let's proceed nínú àlàyé tí a ń ṣe. Àlàyé tí mò ń ṣe ni pé Bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n kọ àwọn ìwé kan síta, wọ́n wá tẹ́ pẹpẹ àwọn nǹkan kan sínú ẹ̀, àwọn nǹkan tí èmi fúnra mi tí mo ti rí, tí mo dẹ̀ mọ̀, tí ọ̀pọ̀lọpọ̀ nínú yín rí tẹ́ ẹ mọ̀, òun ló wà nínú ìwé yìí. Àwọn ẹlòmíín ń pè mí pé, "Ọmọlúkà, aláàfẹ́ gba Yorùbá Nation, ṣùgbọ́n ẹ ṣe jẹ́ àṣìṣe kí Nàìjíríà lè dáa. A gbàgbọ́ pé Nàìjíríà máa dáa." Mo wá rẹ́rìn-ín, mo wá béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀, torí ẹni tó sọ̀rọ̀ yẹn fún mi, ó jù mí lọ dáadáa, ó kéré tó àgbà tọdún 10 lọ́wọ́ mi. Mo ní, "Ẹ̀yin sọ pé Nàìjíríà máa dáa. Èmi tí mo jẹ́ ọmọ fún yín, tí mo jẹ́ àbúrò yín, nígbà táwa wà ní kékeré, a mọ̀ pé Nàìjíríà ò dáa. A dẹ̀ gbọ́ ìtàn ní pé ní ìgbà kan sẹ́yìn, ariwo pé kò dáa náà ni wọ́n dẹ̀ ń pa. So ìsìn ilẹ̀ yìí ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ pé Nàìjíríà máa dáa. Dẹ́ni wá sọ ọdún tí Nàìjíríà máa dáa fún wa." Àwa jọ ń pò àjọ sọ débì kan, a sọ̀rọ̀ lórí Amẹ́ríkà. Ó ní ká wo Amẹ́ríkà lẹ́nìí tó great tó ṣe, ṣèbí kì í ṣọjọ́ kan ni wọ́n bẹ̀rẹ̀. Mo wá sọ ọ̀rọ̀ kan fún, ọ̀rọ̀ yẹn ló wá kún apá ẹ̀. Ṣé ìpìlẹ̀ tí wọ́n fi gbé orílẹ̀-èdè Amẹ́ríkà kalẹ̀, ṣé irú ìpìlẹ̀ yẹn ni wọ́n fi gbé Nàìjíríà kalẹ̀? Kò lè dáhùn. Mo ní, "Ìwọ consider the foundation of United States of America, fi wé ti ìpìlẹ̀ Nàìjíríà." Lórílẹ̀-èdè Amẹ́ríkà, gẹ́gẹ́ bí táwa kà nínú ìwé àti ìtàn tá a gbọ́, orílẹ̀-èdè 13 ni wọ́n parapọ̀, tí wọ́n jọ bára wọn sọ̀rọ̀, tí wọ́n dẹ̀ jọ reach agreement pé okay, a fẹ́ máa jẹ́ orílẹ̀-èdè kan, 13 states, or let's say 13 countries, 13 nations. Àwọn 13 yẹn, wọ́n jọjọ fi àdéhùn wọn ṣọ̀kan pé a jọ máa jẹ́ orílẹ̀-èdè kan, ṣùgbọ́n o, oníkálukú nítorí oníkálukú bá rí ló fi máa mójútó agbègbè ẹ o. Wọ́n dẹ̀ jọ fọwọ́ sí, and they formed United States of America in the year seventeen, was it 1776? Wọ́n create ẹ̀. Nígbà táwọn míì wá rí àwọn orílẹ̀-èdè míì tó tún wà kákàkiri, tó wá rí àwọn in tí wọ́n ń ṣe, àwọn náà bẹ̀rẹ̀ sí ní approach, "Ẹjọ́, àwa náà fẹ́ darapọ̀." Wọ́n bẹ̀rẹ̀ sí ní join wọn, join wọn, títí tí wọ́n fi wọ 50 states lénìí. Gbogbo orílẹ̀-èdè 50 yẹn, kò sí kankan nínú wọn tó máa powó tá lọ kó fún ẹnì kejì tàbí tá kó lọ sókè pé ẹgbà, ẹ bá wa pín, kẹ́ ẹ fún wa ní tiwa. Wọn ò ṣe o. Wọ́n gbé orílẹ̀-èdè yẹn, wọ́n fìpìlẹ̀ ẹ̀ lélẹ̀ lórí òtítọ́, wọ́n fìpìlẹ̀ ẹ̀ lélẹ̀ lórí mi mọ nǹkan tí mo lè pè lédè òyìnbó wípé wọ́n fi òtítọ́, wọ́n fi tẹ́ pẹpẹ sílẹ̀. Transparency ni wọ́n fi tẹ́ pẹpẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. Orí transparency àti òtítọ́ inú yẹn ni wọ́n dẹ̀ build lé lórí títí títí tí orílẹ̀-èdè yẹn fi débi tó délé ni. Ìyẹn ló fún wọn lórí ọ̀fẹ́ tí wọ́n fi ń lọ síwájú. Constitution tí wọ́n ṣe, wọn ò ṣe constitution ẹ pín program yìí tẹ́ ń wò wá nínú Facebook yìí. Constitution tí wọ́n ṣe, wọn ò ṣe constitution tó máa tako state kan láti lè favour state kan. Wọn ò ṣe irú ẹ̀. Wọ́n ṣe constitution tó jẹ́ pé ó pé gbogbo state pátápátá. Ṣùgbọ́n ẹ wá padà wá sínú Nàìjíríà, kẹ́ ẹ gbé yẹ̀wò, kẹ́ ẹ fi wé tAmẹ́ríkà tá a sọ. Nígbà tí wọ́n fẹ́ form ìtàn pè ní Nàìjíríà, ṣé òtítọ́ wà nínú ibi tí wọ́n ti form Nàìjíríà?
Ìtàn táwa gbọ́ sọ wípé kò sí tó jọ bẹ́ẹ̀, kò sí òtítọ́ kankan nínú the fabrication of Nigeria, the foundation of Nigeria. There is no sincerity, no transparency nínú dídá orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀. Kò sí tó jọ òtítọ́ níbẹ̀. Wọ́n dẹ̀ ń ṣe ìjọba lé wa lórí títí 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 tó fi di ọdún 1960 tí wọ́n sọ fún wa pé a gbòmìnira. Lẹ́yìn náà ńkọ́? Ṣé òtítọ́ wà nínú Nàìjíríà láti 1960 títí di àsìkò yìí? Gbogbo yín pátápátá lẹ mọ ìdáhùn sí ìbéèrè yẹn wípé kò sóòótọ́. Ìgbò wọn ò ṣòótọ́ pẹ̀lú Yorùbá, Yorùbá ò ṣòótọ́ pẹ̀lú Haúsá, Fúlàní ò ṣòótọ́ pẹ̀lú Ìgbò. Oníkálukú ló ń ṣe bó ṣe fẹ́. Èyí tó wá pabambarì, tó wá burú jù ni wípé àwọn kan wá rí ara wọn pé àwọn gangan gangan ló ní Nàìjíríà. Wọ́n ríra wọn pé àwọn lolórí Nàìjíríà, àwọn lolórí Nàìjíríà. Ibi tí wàhálà ti ń wáyé gangan gan nìyẹn. Tí irú yẹn bá dẹ̀ ti ń wáyé, kò lè sí ìsinmi ní irú orílẹ̀-èdè bẹ́ẹ̀. Irú ẹ̀ ò ṣẹlẹ̀ l'Amẹ́ríkà. Oníkálukú state ló lófin tiwọn. State kankan l'Amẹ́ríkà, oníkálukú pẹ̀lú òfin ẹni. Oníkálukú ló dẹ̀ mọ̀nà tó fi ń powó. Bọ́n ṣe ń gba tax ní state kankan l'Amẹ́ríkà, ó yàtọ̀ síra. Tax rate California ó yàtọ̀ sí tax rate New York. Tax rate New York ó yàtọ̀ sí tax rate Florida. Tax rate Florida ó yàtọ̀ sí ti Texas. Ó yàtọ̀, wọn kò dọ́gba. Oníkálukú ló ní tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ tí wọ́n dẹ̀ mọ bọ́n ṣe ń ṣe. Owó tó ń pa wọlé ni wọ́n ná tó fi ń tún ìlú wọn ṣe. Mo máa ń fi California ṣe àpẹẹrẹ fún yín. The GDP, owó tí California nìkan ṣoṣo tí wọ́n ní, ó pọ̀ ju gbogbo owó tí Africa ní lọ. The total GDP of Africa is about $3 trillion, while the GDP of California alone is over 4 trillion. Tó bá ti gbowó wọn lóṣù, wọn ò kó lọ sí Àbújá wọn lọ́hùn, which is the Washington DC tí president ń gbé. Wọn ò ní kó lọ bá wọn pé ẹ gba gbogbo owó tá a parí o, kí Washington DC ṣe wá yọ change lé wọn lọ́wọ́ kán wá nítorí pé Washington DC níbi tí president ń gbé, àwọn fẹ́ fún wọn lówó tó pọ̀ jù. Kán sọ pé àwọn tó wà ní Ohio tàbí àwọn tó wà ní New Hemisphere, pé àwọn yẹn wọn ò rówó wọlé dáadáa, àwọn fẹ́ pín ètò pọ̀ fún wọn. Kò sí tó jọ ní tó bá pa, ìwọ ni wàá ná. Percentage báyìí lòfin Amẹ́ríkà sọ pé tó bá ti gbowó, oye percentage báyìí máa mú bọ̀ ní owó tó pa. Wọ́n dẹ̀ fòtítọ́ inú ṣe é. Percentage tó bá pa yẹn náà mú lọ, kò sí wàhálà, kò sí ìnira. Ṣùgbọ́n ní Nàìjíríà, monkey dey work, baboon dey chop. Tẹ́ ẹ bá ti powó yín, àwọn tó ń sọ fún yín pàwọn lónìí Nàìjíríà, wọ́n ní tẹ́ ẹ bá powó yín, ẹ máa kówó yẹn bọ̀, ẹ kó wá fún wa, káwa ṣe wá fún yín ní tiyín. Ẹ̀yin wá pa ₦1,000, wọ́n wá gba ₦1,000 yẹn lọ́wọ́ yín, wọ́n wá yọ ₦50, wọ́n yọ lé yín lọ́wọ́. Níjọ́ tí wọ́n bá ṣàánú yín, wọ́n wá yọ ₦100 fún yín pé ẹ gba ₦100. ₦900 tó kù, wọ́n á wá pín. Eléyìí tó máa fún Kẹ́bì tí ò mú nǹkan kan wá, eléyìí tó máa fún Kánò, èyí tó máa fún Zamfara, èyí tó máa fún Jìgáwá, wọ́n á wá pín lé wọn lọ́wọ́, àwọn tí ò rí nǹkan kan mú wá tàbí tó jẹ́ pé tí wọ́n mú wá ò ju ₦50 lọ. No, ẹ fi méjèèjì, ẹ fi wéra. Upon this, a ṣe ráwọn tó ń pariwo lẹ́nìí pé ẹ Nàìjíríà máa dáa. Mò ń sọ, mò ń repeat ẹ̀, níwọ̀n ìgbà tí Fúlàní ò bá ti gbọ́ èdè Ìgbò, tí Ìgbò ò gbọ́ èdè Yorùbá, tí Yorùbá ò dẹ̀ gbọ́ Fúlàní àtàwùsà, Nàìjíríà ò lè dáa o. Kí tó wá wọnú ìwé tí bàbá sọ yẹn, kí n tó wá bẹ̀ sí ní ṣe àwọn àlàyé yẹn fún yín, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Gbogbo wa pátápátá táwọn fídíò ilé ní, mo ń guarantee wa ni, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ múra sílẹ̀ de ìyà. Kì í ṣe èpè o. Tí ẹ bá ti jẹ́ ká foríkorí, Ká fikùn lukùn, ká fìmọ̀ ṣọ̀kan bí Nàìjíríà ṣe máa jáde kí Tinubu tó parí ìjọba ẹ̀, bóyá ìjọba ẹ̀ kíní àbẹ́ kejì, I don't want to care. Tẹ́ ẹ̀ bá ti jẹ́ ká make sure pé a unite bí Yorùbá ṣe máa pull out of Nigeria kí Tinubu tó fi parí ẹ̀, mo guarantee yìí sà, tá a bá remain sínú Nàìjíríà yẹn, tí Tinubu bá parí ìjọba ẹ̀ tó bá lọ, tí wọ́n wá dìbò fẹ́lòmíì, bóyá ọmọ Fúlàní míì tún wá di president yín, ooo, Yorùbá, ẹ máa múra fún ìyà. Ojú yín á rí màbo. Gbogbo nǹkan tó jẹ́ ti Yorùbá pátá, gbogbo ẹ̀ náà máa gbà lọ́wọ́ yín. Kò sí tẹ́ fẹ́ ṣe. Federal might ni wọ́n á lò tí wọ́n á fi gbà á. Tí wọ́n bá discover pé àwọn ò rí ṣe, wọ́n á lo agbára ológun, wọ́n á fulfill ẹ̀. Gbogbo nǹkan tẹ́ ń pọ́nlé, wọ́n á gbà á. Omi yín tí wọ́n ń ṣe òfin lé lórí pé àwọn ló ní, tẹ́ ẹ̀ sì ń ṣakọ, wọ́n á gbé wá, wọ́n á gbà á, wọ́n á ṣe òfin yẹn, wọ́n á dẹ̀ fulfill ẹ̀. Nísìnyí wọ́n ti ń sọ, mo gbọ́ lọ́nu ìkan nínú àwọn ọmọ Fúlàní yẹn, bóyá òun ni chairman àwọn Arewa youth, ó ní Tinubu ni the last ọmọ Yorùbá tá ṣe president Nàìjíríà, pé kò sí ọmọ Yorùbá tá ṣe president mọ́. Ó ní tó ń sọ ọ̀rọ̀ yé pé presidency ò ní bọ́ sọ́wọ́ ọmọ Yorùbá mọ́ láéláé. Tí mi ìbá ní tàn yín, àwa tá à ń pariwo pé ẹjá jáde, kí ni ó fẹ́ jẹ́ èrè wa? Tàbí kí n tiẹ̀ sọ pé kí lèrè wa lọ́wọ́lọ́wọ́ tí Tinubu wà bẹ́ẹ̀? Kí ni èrè Yorùbá? Ọmọ Yorùbá ni president, ọmọ Yorùbá ni chief of staff, ọmọ Yorùbá ni chief of defence, ọmọ Yorùbá lọ́lọ́pàá, ọmọ Yorùbá ní immigration, ọmọ Yorùbá ní custom, ọmọ Yorùbá ní prison, ọmọ Yorùbá ní attorney general, ọmọ Yorùbá ní finance, ọmọ Yorùbá ní governor of Central Bank. Wọ́n ka gbogbo ẹ̀. Mo béèrè lọ́wọ́ ìwọ tó ń wò mí, tó jẹ́ ọlọ́pọlọ pípé, tọ́pọlọ ẹ̀ pé, tí òun ṣe pọ́pọlọ dorí kodò, gbogbo àwọn tí mo dárúkọ tí wọ́n ló jẹ́ ọmọ Yorùbá wọ̀nyí, èrè ọ̀nà wo ni wọ́n gbà fi impact life yín? I want to know in what way ni wọ́n fi impact life ẹ. Ọmọ Yorùbá lọ̀gá ọlọ́pàá, ọmọ Yorùbá lọ̀gá sójà, ọmọ Yorùbá lọ̀gá custom, ọmọ Yorùbá lọ̀gá immigration, ọmọ Yorùbá lọ̀gá DSS, ọmọ Yorùbá lọ̀gá eléyìí tọ̀hún, gbogbo ẹ̀ wọ́n kà á. Ọ̀nà wo ni wọ́n gbà tí wọ́n fi impact life ẹ? Ṣàlàyé fún mi, mo fẹ́ mọ̀. Ẹnjẹ́ tó ti kó wọn dà síbẹ̀, ebi ò pa ẹ́ mọ́, ìyà ò jẹ ẹ́ mọ́, òun róúnjẹ òòjọ́ ẹ jẹ déédéé, òun rówó ná lásìkò, òun rí gbogbo ohun tó wù ẹ́, òun rí i ṣe. O nílò ₦1 million, 5 million dẹ̀ yọ, àbí bẹ́ẹ̀ kọ́? Business ẹ̀ dẹ̀ ń boom, kò kú, ìyà iná ò jẹ́, gbogbo nǹkan lọ déédéé fún ẹ. Mo challenge ẹ, mo béèrè, látọjọ́ tán ti kọ́ ọmọ Yorùbá dà sí gbogbo bẹ̀, kí láǹfààní tí wọ́n ṣe nínú life ẹ? Òpònú ènìyàn lásán pé bóyá inú ń bí mi torí pé wọ́n kó wọn síbẹ̀. Ẹni tí ò lọ́pọlọ, tó jẹ́ pé yẹ̀pẹ̀ wà lórí ẹ̀ ló máa sọ owó ẹ̀, but àwọn aláròjinlẹ̀ àmọ́ tí mò ń sọ. Ìdùnnú mi ní pọ́mọ Yorùbá náà wà ńbẹ̀, torí nígbà tí Tinubu débẹ̀ tán, mo wà láwọn tó kọ́kọ́ sọ. Nígbà tí ò tiẹ̀ tí ì yan ẹnikẹ́ni, tí ò tí ì yan ní appointment, mo wà láwọn tó sọ fún pé for past year, for almost 30 years, ọmọ Yorùbá ò ṣe chief of army rí, ọmọ Yorùbá ò dé olórí custom. Mo kà á kà á kà á kà á kà á pé kò sí tó burú kẹ́ bá ká ọmọ Yorùbá síbẹ̀. Kò dẹ̀ tí ìtàn, mo sì sọ ọmọ Yorùbá láti rí kí n sọ pé láti 1999 tí wọ́n ti bẹ̀rẹ̀ democracy padà, ọmọ Yorùbá ò tí ì ṣe INEC president, ọmọ Yorùbá ò ṣe rí. Tinubu gbọ́dọ̀ make sure pé ó yan ọmọ Yorùbá síbẹ̀ kó tó lọ. Ìbáwò wọn kàn débẹ̀ kan lé ara àwọn ìjà tèmi sì tí mo jà ní kò impact life mi.
Ṣùgbọ́n àjọ gbogbo wa la ní Nàìjíríà ọ̀hún. Orúkọ gbogbo aná fi dá. Orúkọ gbogbo aná fi dá. Àjọ níní àwọn kan nìkan ò kàn lè jòkó kán dẹ̀ nìkan máa dá gbogbo àṣẹ pa. Kò jọ́. Tí wọ́n bá fọmọ Yorùbá sí INEC, kò sí èrè tó fẹ́ mú wọlé fún wa. Ọmọ Yorùbá wà lọ́lọ́pàá, èrè wo ló mú wọlé fún wa? Ọmọ Yorùbá lọ̀gá sójà, kí ni àǹfààní tó mú wọlé fún wa? Kò sí. Nígbà tó ọmọ Haúsá àbọ̀mọ Fúlàní tó jẹ́ chief of army staff, wọ́n kó àwọn, ẹ jẹ́ n sọ àṣírí fún yín. Ọmọ mi kan bá mi sọ̀rọ̀ lọ́jọ́ Sunday, ó lọ training sójà. Wọ́n ti ṣe gbogbo àwọn nǹkan tó yẹ kán ṣe, wọ́n ti fill fọ́ọ̀mù, wọ́n ti invite wọn wá sí training. Wọ́n invite wọn wá sí training. Nígbà tó wá dé training yẹn, wọ́n ti ṣe training, wọ́n ti ṣe everything. Ó nígbà táwọn dé training tó ti bá training yẹn, ó ló kù díẹ̀ káwọn parí. Ó dárúkọ ibẹ̀ yẹn ní ṣe Jos ló pé, eré àbìkan ní Jos lọ́wọ́ dárúkọ ẹ̀. Ó nígbà tó kù fẹ́rẹ́fẹ́ káwọn parí training, ó ní wọ́n kàn kó àwọn kan jọ ní nínú àwọn tó ń ṣẹ̀ṣẹ̀ recruit. Àwọn tó ń kó jọ yẹn, ó lóun discover pé Yorùbá àtàwọn Ìgbò ló pọ̀ jù nínú wọn. Ó láwọn pọ̀ gan-an, ó láwọn fẹ́ tó 70. Ó ní bọ́n ṣe, ó ní bí ọ̀gá kan ṣe order nìyẹn pé káwọn tẹ̀lé wọn. Ó láwọn dẹ̀ tẹ̀lé wọn, wọ́n lead wọn jáde kúrò nínú compound ibi tán ti ń ṣe training. Bọ́n ṣe lead gbogbo wọn jáde, ó ní bọ́n ṣe ti géètì yẹn, ó ní bọ́n dẹ̀ ṣe sọ fún wọn nìyẹn pé káwọn máa lọ, pé wọ́n ti disqualify wọn, báwọn ò ṣe mọ́. Mo wá sọ fún mo ní òye ní òye ẹ, ẹ máa dúpẹ́ lọ́wọ́ orí yín pé wọ́n save life yín, wọn ò ṣẹ̀ máa ṣerú ẹ̀. Ọ̀gá tó jẹ́ ẹni tó jẹ́ ọ̀gá Fúlàní, kì í ṣe pé tí mò ń sọ pé ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀ nígbà tó ti ṣẹlẹ̀ bí 15 years ago lẹ́ni yẹn ń sọ fún mi o. It's not that it's new o. Ẹni tó jẹ́ ọ̀gá àwọn nígbà yẹn tó jẹ́ ọmọ Fúlàní, ó ṣe àánú fún àwọn tó ń kó lọ yẹn ni. Tó bá ṣe ìmí nínú wọn, máa ní ẹ lọ pa wọ́n dànù, wọ́n á kó wọn lọ bí wọ́n ti máa spray wọn ní gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ pápápápápá, wọ́n á pa gbogbo wọn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n á ránṣẹ́ sáwọn òbí wọn, wọ́n á náà ti kú sínú training. Bọ́ ẹni yẹn rọra fi wọ́n lẹ̀, ó ní kán máa bá tiwọn lọ. Oníkálukú wọn dẹ̀ rọra wọ mọ́tò wọn, wọ́n dẹ̀ rọra lọ ní tiwọn. But èmi ní ti yín ní tòótọ́, about 70 something tí wọ́n kó jáde, tí wọ́n kó lọ yẹn, mo lè fi gbogbo nǹkan tí mo ní búra fún yín pé àwọn Fúlàní yẹn, ọmọ Fúlàní náà máa kó wádà síbẹ̀. If care is not taken, àwọn ọmọ Boko Haram tó lọ kó wá láti inú Boko Haram, wọ́n fẹ́ kán wá gba training sójà Nàìjíríà, wọ́n á kó wọn wá kó wọn sínú sójà yẹn, wọ́n á fi wọ́n rọ́pò 70 something yẹn. That is the fact. Òpònú tó bá sọ pé torí pé mo sọ eléyìí pé mo wà ethnic bigot àbí mo ṣe kíní kan, orí ẹ̀ ni ò pé. Òpònú ni. Torí pé kí ni mo mọ tí mò ń sọ. Thank you, my mommy Ewetuga. Thank you, ma. Kí má fi àkókò mi ṣòfò pẹ̀lú yín o. Nàìjíríà ò ní anything tí wọ́n fẹ́ offer ẹnikẹ́ni. Nàìjíríà ò ní plan fún ẹ. They don't have plan for you, not to talk of your children. They have no plan for your future. Mo ń sọ categorically ní kò ẹ̀rù òbodò mi. Wọn ò ní plan fún ayé ẹ débi tán ti fẹ́ ní fún ayé ọmọ tó bí tàbí fún ọjọ́ ọ̀la ẹ. Most of all those Western countries, they have plan ahead. Ẹlòmíì ti plan ní 30 years. In tó ṣeé ṣe kó ṣẹlẹ̀ in the next 30 years, wọ́n ti plan yẹn sílẹ̀. 50 years, America ti plan yẹn ahead. Nàìjíríà ò plan fún ìwọ tó wà láyé lọ́wọ́lọ́wọ́. Nígbà téèyàn bá fogún ọdún ya wèrè, ọjọ́ wo ló fẹ́ tó jájà? Now, kí wá sọ fún yín, Nàìjíríà ti fi ìyà iná mọ̀nàmọ́ná wọ́n fi jẹ yín, wọ́n fi ìyà Reluwé wọ́n fi jẹ wá, torí pé tá a bá sọ̀rọ̀ nípa transportation, reluwé wà lára nǹkan tó mú ayé dẹrùn láwọn ìlú òyìnbó gbogbo tẹ̀ ń wò yẹn. Ara àwọn country wọ̀nyẹn tó jẹ́ pé àwọn president wọn, wọ́n gun reluwé wọn, reluwé orí ilẹ̀, tí orí bíríìjì, tí inú ihò ilẹ̀, ó wà ọ̀nà mẹ́ta ni. Èyí tó ń pè ní subway, inú ilẹ̀ ló máa ń gbà. Àwọn reluwé yẹn wọ́n fast burúkú. Èyí tó rìn lórí reluwé lórí ilẹ̀ lásán ó wà. Èyí tó dẹ̀ jẹ́ pé orí òkè náà ṣe sí tó ti ń rìn, wọ́n wà. Láti ọdún tí Nàìjíríà ti jẹ́ Nàìjíríà, látọjọ́ tẹ́ ẹ ti ń pa billions. Who is this? Ah.
Hello, ọmọ ológun àgbà.
So bó ṣe jẹ́ ni mo ṣe ń sọ fún yín, ṣùgbọ́n wọ́n ṣe é káwọn ìlú lè jàǹfààní ẹ̀. Àwọn ìlú dẹ̀ ń jẹ́ owó pínísí, wọ́n á fi wọnú train. Ẹlòmíín ní mọ́tò tó dáa sínú ilé, ṣùgbọ́n ó believe yìí pé train yẹn ó máa tún jẹ́ kó rọ òun lọ́rùn ju pé kóun tètè gbé mọ́tò tèun lọ. Á fi owó pínísí, á fi wọ train yẹn, á tètè lọ. Ẹlòmíín, ibi tó ti ń ṣiṣẹ́ sí ilé tó ń gbé, ó fẹ́ẹ́ ti Àkúrẹ́ tó Èkó, which is almost 6 hours tó bá jẹ́ mọ́tò. Ṣùgbọ́n train, àárọ̀ kùtùkùtù á jí ojoojúmọ́, á dẹ̀ máa tàkúrẹ́ jí lọ sí Èkó. Train ló dẹ̀ máa máa lò fárárárárá, ó ti dọ̀hún pápápá. Ayé dẹ̀ wọ́n lọ́rùn. Ṣùgbọ́n ẹ wo ọ̀dọ̀ wa níbí, nothing, kò sí. Tá a bá gba orílẹ̀-èdè Yorùbá, nǹkan àkọ́kọ́ tá a máa kọ́kọ́ consider láti ṣe in terms of transportation òní rélùwé yẹn, àti tinú ihò ilẹ̀, àti ti ojú òfurufú, àti ti orí ilẹ̀ lásán, gbogbo ẹ̀ la máa ṣe. Kò sí gbogbo state ní ilẹ̀ Yorùbá tí reluwé ò ní gbà kọjá. Dánilójú ni, ó wà nínú àwọn nǹkan tí bàbá wa ti kọ sílẹ̀ nínú ìwé. Transportation torí ilẹ̀, tójú òfurufú, gbogbo ẹ̀ ní ìdẹ̀rùn máa dé bá. Kí wọ́n lọ síbi ẹ̀kọ́, education. Tẹ́ bá wo educational status wa ní Nàìjíríà lénìí, ó ti já, ó ti low. Kì í dẹ̀ ń ṣe ẹ̀bi ẹnikẹ́ni. Àwọn ọmọ tí wọn ò mọ̀wé mọ́, kì í ṣẹ̀bi wọn. Nàìjíríà ló ń fi ojoojúmọ́ ló fi ń pa ìràwọ̀ education ní Nàìjíríà. Tẹ́ bá wo àwọn private school, mo máa ń sọ, mo tún sọ, tọ́mọ mi bá wọ secondary school, mi ò lè fi sí private school. Máa sọ ìdí fún yín. Ara àwọn ọ̀nà tí wọ́n fi ṣekú pa ètò ẹ̀kọ́ ní Nàìjíríà òun ni private schools. Tí n bá ní private school tí mo dẹ̀ ṣí torí business pé mo fẹ́ powó wọlé, mo wá ẹnìkan wá mọ́mọ́ wá sọ́dọ̀ mi sí school mi. Ọmọ yẹn ò mọ dò, ṣùgbọ́n àwọn parent ẹ̀ ń sanwó school ẹ̀ déédéé, ṣùgbọ́n kò mọ̀wé. Èmi ni tiyín ní tòótọ́. Tó bá fail, màá ní kán má jẹ́ kó lọ o, torí tó bá fail, parent lè dọ́gbọ́n wá mọ́mọ́ ẹ̀ kúrò ní school yẹn, lọ́mọ òun fail. Màá torí yẹn, màá pass ẹ̀ kó lè sanwó school ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, in tó ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ private school nìyẹn. Ọmọ mi ò mọ kinní kankan, ṣùgbọ́n wọ́n á promote ẹ̀, wọ́n á kọ result tó dáa kínú òbí ẹ̀ lè dùn. Ìyẹn náà sáré sanwó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ni wọn ò dẹ̀ ráyè tọmọ wọn mọ́lé ní láti lè check ọmọ wọn, láti lè examine ọmọ yẹn bóyá lóòótọ́ lọmọ yẹn mọ̀wé or not. Education wa ó ti burú, ó ti bù áyà, ó ti bàjẹ́, torí pé kí ni? Ìjọba ò tún public school wọn ò tún ṣe débi táwọn èèyàn á ti fọmọ síbẹ̀. Wọ́n wá fàyè lẹ̀, private schools ó wá lọ rẹpẹtẹ. Private school lọ rẹpẹtẹ débi pé olúkálùkù ti sọ tiẹ̀ di business. Wàá fẹ́ kọ́mọ wà lọ́dọ̀ òní fẹ́ kán withdraw ẹ̀, kán mú lọ sí school mi. Tọmọ yẹn bá fail, wàá pass ẹ̀. Ara wọn tó bà ètò ẹ̀kọ́ wa jẹ́ nìyẹn ni mò ń sọ fún yín. Ìjọba wọn ò ní ìpinnu kankan fún ètò ẹ̀kọ́ mọ́. Àwọn dẹ̀ ti lọ school tó dáa. Gbogbo àwọn tó ń lùlù wa lénìí, gbogbo àwọn tó fìyà ń jẹ wá nínú ìjọba lénìí, mélòó nínú wọn ló lọ private school? Mo challenge wọn àti wọn tó ń wò mí lọ́wọ́lọ́wọ́. Ọjọ́ wo ni private school bẹ̀rẹ̀ ní Nàìjíríà? Níjọ́ wo ló bẹ̀rẹ̀? Tá a bá bẹ̀rẹ̀ sí ní káyé ní èjì ẹ̀ta, kò ì sí private school tó lè sọ ní Nàìjíríà yìí, private school ní this very Nàìjíríà tí wọ́n á sọ yìí pé ó ti wọ 50 years, kò ì sí. Gbogbo nǹkan tí private school bẹ̀rẹ̀, iléèwé aládàáni tó bẹ̀rẹ̀ ní ti gidi, bóyá ló sì ju 30 years lọ. So gbogbo àwọn tó ń lead wa wọ̀nyí, tó ń darí wa, tí wọ́n bà ètò ẹ̀kọ́ wa jẹ́ lẹ́ni, all of them, ilé ìwé ìjọba ni wọ́n lọ. Ìmíì wọ́n lọ sí Garamata, ìmíì wọ́n lọ sí ZI Zumuratu, ìmíì lọ sí AUD, ìmíì lọ St John's, ìmíì lọ St Mary's, ìmíì lọ St Philomena. Oríṣiríṣi school wọ̀nyẹn lọ́pọ̀lọpọ̀ nínú wọn lọ. Wọ́n dẹ̀ receive very good education, torí nígbà bàbá Awólọ́wọ̀ títí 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 tó fi débì kan, ètò ẹ̀kọ́ dáa. Tí ẹ bá ń gbọ́ pé ọmọ ṣe first níbí, ẹ máa rí àwọn Yorùbá lóríṣiríṣi, first, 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 first. Ṣùgbọ́n lẹ́nu kọ́, gbogbo wọn yẹn, wọ́n ti bẹ́ gidi gbogbo school tó jẹ́ tìjọba. Wọn ò kì í náwó sí. Ìyà ń jẹ tíṣà, àti secondary school teacher àti primary school teacher. Ìyà tó tó ìyà ló ń jẹ gbogbo wọn. Wọn ò sanwó tó ní lárí fún wọn. Tínú tíṣà ò bá dùn, báwo ló ṣe lè kọ́ ọmọ bó ṣe tọ́? Tí wọn ò bá provide gbogbo necessary nǹkan tó yẹ kó rí lò láti lè kọ́ ọmọ in this current days, tí gbogbo nǹkan ti advance, tí smart board ti wà, tó jẹ́ pé board tó jẹ́ pé wàá máa fọwọ́ kàn ó nígbà tí máa ṣe máa pa nǹkan rẹ́. Ní ayé tá a wà yìí, mo sì ń wo àwọn school ìjọba, wọ́n sì ń lọ ń gbo èédú àti èlù tí wọ́n á lù pọ̀, tí wọ́n á gún ewé papọ̀ mọ́ èédú tí wọ́n á fi máa gbo board in this 21st century ní school ìjọba. Mo sì ń rí ó wà rẹpẹtẹ, mò ń káàkiri school dáadáa. Báwo lẹ ṣe expect kọ́mọ gan kọ̀wé dáadáa? Àwọn ọmọ tá a dẹ̀ ń bí láyè sí yàtọ̀ sáwọn ọmọ tẹ́lẹ̀. Ayé ìgbà kan bí wa, a mọ value àwọn òbí wa, a mọ value ẹ̀kọ́. Ọpọlọ òde kò dẹ̀ ń ṣe kọ̀ǹpútà ọpọlọ bí ìsìn tó jẹ́ pé kọ̀ǹpútà brain. Àwọn ọmọ tó ń bí ìsìn, wọn ò lẹ́mìí nǹkan tó le. So gọ́ọ̀mẹ̀ntì ló Nàìjíríà, àwọn náà bà yé private public school jẹ́ kí private lè dìde, tó lọ́pọ̀lọpọ̀ nínú wọn náà, lọ́nà kan tàbí kejì, wọ́n ní private schools, èyí tó ní private primary, secondary school, èyí tó ní private university, lóríṣiríṣi bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. For that reason, wọ́n ti mú ayé gbogbo ẹ̀, wọ́n ti wó. Ẹ wo àwọn university wa, àwọn university láwọn abroad. Nínú university náà ti máa discover oríṣiríṣi àwọn nǹkan ńláńlá, àwọn nǹkan amáyédẹrùn nípa research. Owó lòyìnbó ń gbé síbẹ̀ tán fi ń ṣe àwọn research yẹn, tán fi ń discover àwọn nǹkan. School ni Zuckerberg wà, Mark Zuckerberg tó ṣe Facebook, school ló wà tó ń kẹ́kọ̀ọ́ níbi tó ti develop nǹkan pè ní Facebook. Bill Gates tó ní Microsoft tí mò ń lò lọ́wọ́lọ́wọ́ yìí, inú school ló wà tó ń kẹ́kọ̀ọ́, tó ti develop, tó ti understand pé ó yẹ káwọn ṣe nǹkan báyìí, tí wọ́n dẹ̀ create nǹkan pè ní Microsoft, lóríṣiríṣi bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Torí pé kí ni? Research tó jiná dénú ni ìjọba ń gbówó sílẹ̀ tí wọ́n fi ń ṣe different kind of discovery nípa health, bọ́n ṣe lè ṣètò orí, bọ́n ṣe lè ṣètò ẹsẹ̀, bọ́n ṣe lè ṣètò ọpọlọ, bọ́n ṣe lè ṣètò inú ara, bá àlàáfíà pípé ṣe lè jẹyọ. Oríṣiríṣi research, owó níjọba wọn ń gbé lẹ̀. But ẹ wo yunifásitì wa lẹ́ni o, strike lẹ́ni, strike lọ́la. Ẹni tó yẹ kó lọ́dún 4 ní yunifásitì á lọ́dún 6 torí strike. Owó tó yẹ kán gbé sílẹ̀, wọn àwọn kan jókòó tì í, wọ́n á jẹ, wọ́n á dẹ̀ lọ scot free, kò sí tó máa ṣe wọ́n. Torí pé kí ni? Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wọ́n ní private schools. Wọ́n fẹ́ báyé gbogbo ẹ̀ jẹ́ kí private school tí wọ́n lè dìde. Ìdí kò dẹ̀ sí, kò possible. Ọmọ ẹ tó ní A1 ní private school, tó bá lọ sí public school, mo lè guarantee ẹ pé ó lè má ní. Kì í ṣe pé ó lè, kò ní ní.
For that reason, educational status ó ti bàjẹ́, ó ti lówó, ó ti bàjẹ́ gidi gan ni. Èmi ni tiyín ní tòótọ́, nínú orílẹ̀-èdè wa tuntun tá à ń jà fún, yo, education would be at the top priority. A sọ pé kò wá ní sí private school mọ́ o, mi ì sọ bẹ́ẹ̀ o, kò dẹ̀ sí nínú ìwé tí bàbá wa kọ jáde. A wà, ṣùgbọ́n there is going to be rules and regulations. Rules and regulation máa wà lóríṣiríṣi. Ètò ẹ̀kọ́, ètò ìlera. Tá a bá ń sọ nípa ètò ẹ̀kọ́ tí mò ń sọ lẹ́ẹ̀kan, jẹ́ conclude kí tó lọ síbi ètò ìlera. It is possible láti sọ yí pé kò sí ọmọ kankan tó máa sanwó school ní orílẹ̀-èdè wa. Ní Nàìjíríà tá a wà lénìí, n tó ṣeé ṣe ni ká sọ yí pé from primary school to secondary school, free education. Nigeria has the power to do that. It has the ability or capability to do that. Nigeria ni wọ́n ní infrastructure láti ṣe irú ẹ̀. Káàtì àwọn àgbàgbé tó máa wọ yunifásitì, wọ́n á sanwó ní ó gbà bẹ́ẹ̀, but primary school to university, agbára wà fún Nàìjíríà láti ṣe. But primary school ń sanwó school o. Mi mọ other state, l'Ondo State wa, primary school ń sanwó, secondary school ń sanwó school. Ó láwọn ọmọ tí mò ń sanwó wọn ní secondary school, mò ń san, mo dẹ̀ mọ̀ bóyá báyìí ni wọ́n ń san. Over, mo rọ́mọ tó san almost 30,000 lára àwọn ọmọ tí mo sanwó school ẹ̀, tó sọ pé 30,000 ni wọ́n pè lówó tiwọn, tí ò dẹ̀ ń ṣe kó parọ́. Mo tẹ̀lé dé school, mo rí i pé lóòótọ́ òye tó ń san nìyẹn. ₦30,000 wọ́n ń gbà ó. Ẹ má rò pé school jẹ́ ọ̀fẹ́ o, school kì í ṣe ọ̀fẹ́. Lórílẹ̀‐èdè wa tuntun yìí, Yorùbá nation wa yìí, èmi ni tiyín ní tòótọ́, nínú àlàkalẹ̀ bàbá wa tó ní ìwé wọn, ilé ìwé ọ̀fẹ́ ni o. Nobody will pay a dime for schools. If Awolowo can do it successfully without owó epo, then we can do it this current time. Lórílẹ̀‐èdè wa, a máa ṣe ó ṣeé ṣe. There is a way tán fi ń raise funds láti fi maintain gbogbo kinní wọ̀nyí. Àwọn orílẹ̀-èdè kan wà lákàkiri àgbáláyé tó jẹ́ pé àwọn ọmọ wọn ò ń sanwó school. Mo gbọ́ débi pé ní orílẹ̀-èdè Canada, ìwọ tó bá lówó láti rán ọmọ ẹ lọ yunifásitì, you can pay. Tó o bá ní owó láti fi rán ọmọ ẹ lọ yunifásitì, tó bá rí pé ọmọ ẹ mọ̀wé, there is an agency tó lè lọ tí wàá lọ bá wọn pé ọmọ mi yìí o, ó mọ̀wé o, ẹ test ẹ o, ẹ rí pé ó mọ̀wé, ṣùgbọ́n financially mi ò ní owó tó tí mo fẹ́ fi rán o, you can help me. Ìjọba Canada á sponsor ọmọ yẹn lọ yunifásitì. Kò wá ní dúró sí yunifásitì yẹn nìkan, wọ́n á tún sponsor ẹ̀ tó fi ṣe master. Mo rọ́mọ tó sọ bẹ́ẹ̀ fún mi, kí tí ẹ ṣe ọmọ yẹn, bàbá ẹ̀ ló sọ bẹ́ẹ̀ fún mi pé n táwọn ṣe rèé in Canada. Scholarship, á lọ school, á dẹ̀ dé free. Kò ṣe irú ẹ̀ ń ṣẹlẹ̀ ní Nàìjíríà o. Lórílẹ̀‐èdè wa tuntun tá a fẹ́ gbà, ètò ẹ̀kọ́ máa di ìrọ̀rùn fún everybody, and our educational status is going to advance in the whole world. Á padà sí level tá a wà tẹ́lẹ̀, á tún ju ibẹ̀ lọ, because level tá a wà tẹ́lẹ̀ ni pé àwọn òyìnbó ń wá sí ilẹ̀ Yorùbá wá lọ school tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n wá sí UI, wọ́n wá lọ school ní UI, wọ́n wá lọ school ní Ìbàdàn, wọ́n wá lọ school ní Ifẹ̀, wọ́n wá lọ school ní Èkó, University of Lagos. Wọ́n wá síbẹ̀, wọ́n wá lọ school, wọ́n dẹ̀ ń lọ Ìbàdàn. Àwọn òyìnbó táwa ṣe ń sátẹ̀lé lénìí, táwa ṣe ń ṣe kúbẹ́kúbẹ́kúbẹ́, gbogbo wọn náà ń wá tán wá ń lọ school níbí tẹ́lẹ̀, because wọ́n rí level of our education, wọ́n rí pé standard, genuine quality education ló ń jáde láti ilẹ̀ yìí. But look at us today, àwa la wá ń sátẹ̀lé wọn. Wọ́n ń retí education ní Áfíríkà. Ìbànújẹ́ bọ́ ọkàn mi, mo rí pé kò nínú top 10, kò sí Nàìjíríà bẹ́ẹ̀.
Top 10, kò sí Nàìjíríà níbẹ̀. Èyí tó jẹ́ pé nínú top 10 in the world lẹ́wà tẹ́lẹ̀, ẹ wá sí ní top 10 mọ́ láfíríkà. Yorùbá, ronú o. Tá a bá gbọ́ orílẹ̀-èdè wa, àǹfààní ńlá ni. Things will be better. Orílẹ̀-èdè yẹn a máa gbé ètò ẹ̀kọ́ gidi lọ́kùnkúndùn. Lára ń dáadé máa gbé títa máa fi make sure pé ó jiná, òun ni èdè abínibí wa. Ẹ wá àwọn Japan, ojoojúmọ́ ni wọ́n ń advance in terms of science and technology. Ojoojúmọ́ ayé ni. Ojoojúmọ́ èdè wọn ni wọ́n fi ń kọ́ àwọn ọmọ wọn ní school. Ẹ béèrè lọ́wọ́ àwọn tó bá wà ní China, ẹ ní Japan, even in China sef. Èdè wọn náà fi ń kọ́ àwọn ọmọ wọn ní chemistry. Japanese náà fi ń kọ́ ọmọ wọn ní history, náà fi ń kọ́ ọmọ wọn ní chemistry, náà fi ń kọ́ ọmọ wọn ní physics, náà fi ń kọ́ ọmọ wọn ní biology. Èdè wọn náà fi ń kọ́ wọn kó ṣe yí àwọn ọmọ wọn yẹn. And that is why tó fi jẹ́ pé on daily basis wọ́n discover new things. Ẹ lọ kà nípa Japan. Technologically wọ́n ti lọ, they are 100 years ahead of us. Gbogbo ẹ̀ la máa padà sí. Èdè wa la máa fi kọ́ àwọn ọmọ tó máa fi yé wọn yékéyéké, kì í ṣèdè elédè. Ètò ìlera, gbogbo apápátá la mọ̀ pé Nàìjíríà fail wa. Tó o bá fail yín, wọn ò ní kúrò níbí kán máa lọ sí UK lọ gba treatment. Wọn ò ní kúrò níbí kán lọ sí France lọ gba treatment. Wọn ò ní kúrò níbí kán máa lọ sí Saudi lọ máa gba treatment. They have failed us and they are not ready to do anything. It's not that they are not ready, there is nothing they can do. Kò sí nǹkan lè ṣe. Màámi Àṣàkí Akọ́mọlédè, kò ní bàjẹ́ fún yín, màámi. Iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì ré sí, iwájú lẹ́mọ̀ lọ. Màámi abiyamọ tòótọ́, abọ̀já gbọ̀rọ̀ gbọ̀rọ̀, ẹ ṣeun tẹ́ ẹ̀ fọmọ yín lẹ̀ o. Ojú ò ní tì yín, màámi. Lórí ètò ìlera, wọ́n ti kùnà wa, wọ́n ti fọ́nbù, kò sí kankan tí wọ́n já mọ́. Tó o bá wọ ibi táwọn yóò tí wọ́n ń pè ní hospital ìjọba lénìí, tó o bá wọ bẹ̀, mò ń guarantee ẹ, tó o bá fẹ́ràn ara ẹ, tó o bá fẹ́ràn ara ẹ, bó o bá ṣe ń wọ bẹ̀ tó o jáde, rọra wá oògùn tó bá yẹ kó o tún lò, tún wá lò. Kì í dẹ̀ tún ṣe pé kó o tún lo oògùn. Oògùn gan ikú ni ní Nàìjíríà. Tá a bá sọ pé ìjọba ò tiẹ̀ tún rògùn sínú hospital, a mọ̀ pé wọ́n kùnà. Lára ibi tí wọ́n ti fẹ́ẹ̀rẹ̀ wá, òun ni àìlè mójútó àwọn nǹkan tá à ń jẹ, àwọn oògùn tá à ń lò. Ikú ni o, because tí wọ́n bá kó oríṣi oògùn 10 sílẹ̀, mẹ́sàn-án nínú ẹ̀ máa jẹ́ fake. Ẹ̀yin èèyàn mi, fake. Tí mo ti lo paracetamol last àtọdún 2 báyìí. Kí dẹ̀ nìdí? Mi ò réyàn send sí mi láti UK tàbí láti America. Mi kì í lo paracetamol Nàìjíríà torí ikú ni. I don't use Nigerian paracetamol. Eléyìí tí màámi kan send sí mi láti kìíní, níjọ́ tó ti tán, ọjọ́ yẹn lèmi náà ti sinmi tí mi ti lo paracetamol mọ́. Ṣẹ́rí ẹ tí bá sọ̀rọ̀, mo mọ reason tí mo ṣe ń sọ tí mò ń sọ. Ètò ìlera ti forí ṣọpọ́n, ètò ìlera ti gbogbo ẹ ti lọ, kò sí kan tí wọ́n lè ṣe lé lórí, torí pé kí ni? They have a lot of plan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń darí wa ni wọ́n ní hospital káàkiri àgbáńlá ayé, ṣùgbọ́n tí ò sí níbí. Ìmí ìṣe hospital sí Dubai, ìmí ìṣe hospital sí South Africa with modern day equipment níbẹ̀. Tí colleagues wọn bá sick, wọ́n á ti refer ẹ̀ pé kó máa lọ bẹ̀, "Go to this hospital." Yes, tó bá débẹ̀ wá rí. They cannot do it here. Hospital táwọn ṣe síbí, tó bá débẹ̀, wọn ò lè rí paracetamol. Mi ò tí ì rí rí láyé ìjọ tí mo ti dé hospital ìjọba, tí mo dé hospital ìjọba, tí wọ́n ní kí n lọ ra omi tí wọ́n fẹ́ fi sára mi, pé kèmí lọ rà wá omi tí wọ́n fẹ́ fi sápà mi torí pé mo sick.
Tán ní kí n sáré lọ rà wá ní ìsọdá títì. Ayé mi ò wọlé. Ẹ̀yin èèyàn mi, omi tó fẹ́ fìsì sí mi lára, wọ́n ní kí n sáré sọdá títì kí n lọ rà wá. Ọjọ́ yẹn mo mọ̀ pé ó ti tán fún ìran Nàìjíríà, ó ti tán fún Nàìjíríà. Ọjọ́ yẹn mo mọ̀ pé kò sí kankan tí Nàìjíríà jẹ́. Tó o bá wọ hospital Nàìjíríà, tó o bá ṣọ́ra ẹ, wàá kó àìsàn lọlé. Tó o bá gbé àìsàn kan wọbẹ̀, orí ló ń fọ́ ẹ, tó o bá gbé wọnú hospital Nàìjíríà, nítorí àìsí ìlera tó tọ́ ní environment yẹn, tó bá gbé orí fífọ́ wọbẹ̀, bìrẹ́sà sọ pé tó bá ń padà lọ, tó bá ṣọ́ra ẹ, wàá gbé inú dídùn lọ, inú rírun, inú á máa rún ẹni wàá gbé lọlé. O lè wàá gbé orí fífọ́ tó ń fọ́ ẹ̀yìn, o lè gbé sílẹ̀ síbẹ̀ o. Ẹlòmíì bá tún dé àtúndì yẹn he, torí pé kò sí ètò tó náyán lórí, kò sí ìpinnu tó dáa. Bí wọ́n bá budget ₦40 billion fún ètò ìlera, ẹni tó bá wà ń bẹ̀ àtàwọn tí wọ́n jọ pinnu ẹ̀, wọ́n á jọ jòkó tí owó yẹn wọ́n á kó jẹ, kò dẹ̀ sí dáṣẹlẹ̀. Nobody will probe anybody. Today, as I'm speaking with you, àwọn body kan pera wọn ní regulatory body, bóyá NAFDAC, tí wọ́n approve oògùn tá à ń lò, wọ́n ti bà ayé oògùn jẹ́. Mo ti fìgbà kan sọ nínú ètò mi rí. Ọmọ Ìgbò kan, mo rán ọmọọṣẹ́ ìyàwó mi pé kó lọ bá mi rògùn wá, mo fẹ́ lò ó. Wá lọ, ó ra oògùn yẹn dé. Èmi ni tiyín ní tòótọ́. Oògùn yẹn ó wà nú pálí. Mo wo nú pálí ẹ̀, mo rí i pé kò tí expire, torí this is what I always do: tí n bá ti ra oògùn, màá check ẹ̀ bóyá kò tí expire. Mo wo pálí yẹn, mo rí i pé kò expire. Mo wá fa oògùn yẹn jáde. Bí mo ṣe ní kí n yọ ní inú kíní báyìí, mo wá wo oògùn yẹn gangan, mo tún wo expiring date nínú ẹ̀, mo rí i pé ó ti expire. Wọ́n yọ kúrò nínú pálí tó ti expire, wọ́n jù sínú pálí tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ print tí ó ti expire, wọ́n jù sínú ẹ̀, wọ́n dẹ̀ ń ta. Orí mi gbóná. Mo wá pe ọmọ yẹn pé, "Bó ló ti rògùn?" Ó níbi báyìí báyìí. Mo ní, "Nìṣó síbẹ̀." Mo wá tẹ̀lé adé ibi tí wọ́n ti ń tògùn yẹn. Mo wá ju oògùn yẹn sí wọn, mo ní, "Ẹ wò, why must you sell something like this?" Ibo ni o. Ó bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí, ó bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀. Ó wù mí jọ yẹn kí n lọ fẹjọ́ ẹ̀sùn, kí n report ẹ̀ ní PPP, àbí kí ṣe PPP náà, àbí Consumer Protection Unit, CPU. Ibẹ̀ ó yẹ kí n lọ complain, kí n ṣàlàyé fún wọn. But ẹ mọ̀rọ̀ obìnrin, ìyàwó mi bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí. Ẹ oníṣẹ́ tí bá lọ report, tá bá wá loot ṣọ́ọ̀bù ẹ̀, tá bá kó gbogbo ṣọ́ọ̀bù ẹ̀ lọ, ṣé inú mi á wá dùn kíní kan? Mo dẹ̀ hands down pé wẹ́, tẹni ẹlẹ́ni ò ní bàjẹ́ látọwọ́ mi. This is what is happening. Ìwọ tó ló ní àìsàn, bóyá ẹ̀gbẹ́ ló dùn ẹ́, tí wọ́n kọ oògùn fún ẹ, wàá lọ ro oògùn yẹn nítorí pé o ò mọ̀ ipò oògùn tó ti expire, ṣùgbọ́n o rí nínú pálí tí ò ti expire, wàá lò ó. At the end of the day, wàá tún wá àìsàn yẹn, wàá kàn discover pé kò sàn. Wàá wá máa sọ pé ara ẹ ò bá oògùn, oògùn ò ṣiṣẹ́ lára ẹ, ṣùgbọ́n tó o lò ó tún ń dákún ìṣòro ẹ ni. Ẹni tó wà ní NAFDAC, olè ní gbogbo wọn pátápátá. Wọ́n mọ àwọn tó ń ṣe kinní wọ̀nyí. Ẹlòmíà ń ṣe fake medication. Ọ̀tọ̀ ní fake, ọ̀tọ̀ ní expired drugs, ọ̀tọ̀ ní less quality medication tí wọ́n ń ṣe síta. Oògùn tó yẹ kẹ́ ẹ ṣe kó ní 10 grams of so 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 content component tó yẹ kó wà nù tablet yẹn kan, ó yẹ kó jẹ́ 10 gram. 10 grams yẹn lẹ́dẹ̀ kọ síta nínú leaflet tó wà nú ẹ̀ wípé 10 grams o ló wà nínú kíní ọ̀sọ́sọ́sọ́sọ́sọ́ ló wà nínú kíní yìí o. Ṣùgbọ́n nígbà tó bá máa gbé yẹ̀wò ní ti tòótọ́ àtòdodo, 1 grams lẹ lò sínú ẹ̀, torí pé ẹ fẹ́ gbowó, ẹ fẹ́ jèrè. Ìdí tẹ́ ṣe ní tọ̀pọ̀lọpọ̀ ń kú nìyẹn. Ẹ fi àsìkò yìí, ẹ fi wé ìgbà tá a wà ní kékeré. Èèyàn ò kú frequently nígbà wọn yẹn bí eléyìí. Ibi tó wá dùnyàn sí òun ni pé àwọn ọmọ kéékèèké ló wá kú jù gan lásìkò. Àwọn àìsàn tó jẹ́ pé àgbàlagbà ló ní, ẹ wà máa gbọ́ pé ọmọ kékeré ló ní.
Mi ò gbọ́ nípa ọmọdé ní diabetes. Ọmọ 12 years ní diabetes láyé tá a wà yìí, mi ì gbọ́ rí. Àìsàn àgbàlagbà ni. Kí èèyàn kójú má ṣiṣẹ́ dáadáa, àwa ò gbọ́ rí, tó bá ti yàtọ̀ sí pé ọ̀rọ̀ meningitis tó jẹ́ pé bóyá ó lè ṣọmọdé. Ṣùgbọ́n pé ọmọ ní glaucoma, ní cataract, mi ò gbọ́ rí sọmọdé. Àwọn àgbàlagbà ló ń ní. Kọ́mọdé pegbò kégbò má jiná lára ẹ̀ bọ̀rọ̀, àwọn àgbàlagbà tó ní diabetes ló nírú ẹ̀. Ṣùgbọ́n láyè sí i, ọmọ mi àpégbò odindi oṣù 4, oṣù 5, kò tí ì lè jiná. Àwọn nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀ nítorí ètò ìlera tó kùnà, tí ò dáa, poor health system. Àwọn èèyàn wá ń kú, wọ́n wá ń kú bó ṣe wù wọ́n. Oríṣiríṣi àìsàn tẹ́ àti ẹ̀ gbórúkọ ẹ̀ rí ló wá ń jáde. Ṣùgbọ́n táwọn bá dẹ̀ ṣàìsàn tán, ra aṣáárẹ̀ tó rí bá fọ́ wọn lásán, wọ́n ti sáré wọnú plane, wọ́n ti lọ France, wọ́n ti lọ London, wọ́n ti lọ Germany, wọ́n ti lọ Canada, wọ́n ti lọ America, wọ́n ti lọ India, níbi tí wọ́n ti lọ ń gba ìlera tí wọ́n mọ̀ tán ṣe. Lórílẹ̀‐èdè wa tuntun, Yorùbá Nation, ètò ìlera máa jẹ́ nǹkan àkọ́kọ́ because health is wealth. Health is wealth. Ètò ìlera is going to be one of the top most consideration lórílẹ̀‐èdè tuntun tá a fẹ́ gbà yìí. Kí n tó wá máa lọ, èyí tó wá jẹ́ pabambambambambambari ẹ̀, tó jẹ́ pabambari ẹ̀ pátápátá, ó sì pọ̀ nínú list ìwé yìí, ó pọ̀ gidi, ṣùgbọ́n mo kàn rọra yàn fún yín díẹ̀díẹ̀ ní pé tí Nàìjíríà fìyà ẹ̀ ń jẹ yín ni mo ń brief yín o. Kí n tó lọ sí pabambari yẹn, ẹ jẹ́ sáré tún fún yín lélẹ̀ lára àwọn nǹkan tí bàbá wa kọ jáde. Electricity tí Nàìjíríà ti fail, tí wọn ò lè fún yín for the past 100 years plus tí wọ́n ti láwọn jẹ́ Nàìjíríà. Èmi ni tí ní tòótọ́, the first ọdún tí Yorùbá bá ti declare, tá a bá ti dúró ní ti òtítọ́ àtòdodo o, kì í ṣe omi ni o, kì í ṣe pé ká declare Onítìrí ni mò ń sọ o, kì í ṣe declaration Onítìrí o, declaration ti tòótọ́ tá a dúró ní ti tòtítọ́, tá a rí pa a dúró tán, ọdún àkọ́kọ́ àti kejì, ìyà iná ò lè jẹ wá mọ́. Within 2 years àkọ́kọ́, anything tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iná, a máa yanjú ẹ̀. Ṣé kí n gist yín, kí n sọ àṣírí fún yín? Ní orílẹ̀-èdè Canada, a ní àwọn ọmọ tó jẹ́ pé they are specialists in generating electricity, tó dẹ̀ jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ fún orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ń ṣiṣẹ́ fún orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ̀yin tẹ́ wà ní Canada rádà, ẹ̀yin tẹ́ wà ní Canada, ẹ jọ̀ọ́, ṣé iná ń lọ lọ́dọ̀ yín? Lára àwọn tó wà ní díẹ̀ tí náà ò kì í fi lọ lọ́dọ̀ yín, ọmọ Yorùbá bẹ́ẹ̀ o, ojúlówó ọmọ Yorùbá tòótọ́ ló wà bẹ́ẹ̀ o. Lórílẹ̀-èdè Japan, lára àwọn tó wà ní di electricity, when we are talking of solar energy, àìmọye orílẹ̀-èdè tó jẹ́ pé solar ni wọ́n ń lò. Odindi ìlú lè lo solar, odindi state lè lo solar, wọ́n fi máa generate iná wọn. Ní bọ́n ṣe ń ṣe tí iná ò dẹ̀ ní ṣẹ́jú. Lórílẹ̀-èdè Japan, lára àwọn ọmọ wa tó àwọn ọmọ tó jẹ́ pé wọ́n mà nípa ètò solar power, solar energy tó lè supply odindi state kan ní Nàìjíríà yìí, lórí ilẹ̀ Yorùbá dáadáa, ọmọ Yorùbá ni o, ọmọ Yorùbá ni o. Tá a bá máa mú wọn léní, tá a mú wọn léjì, tá a mú wọn lẹ́ta, tá a kó wọn papọ̀, ó yá, ẹ conclude, kí ló máa ṣẹlẹ̀ lórí electricity? How are we generating? We have all the resources. Gbogbo nǹkan tá a lè fi generate electricity tí iná òfin ní máa ṣe pẹ́m ní ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ la ní. Tó bá jẹ́ power energy la fẹ́ lò, ó wà. Bó jẹ́ nuclear reactor tó máa fún wa ní iná, irú eléyìí tọ́pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ń lò lénìí, ó wà. Àwọn nǹkan àlùmọ́ọ́nì ilẹ̀ kan wà tó ń pè ní, ṣé uranium náà ń pè, uranium or potassium, tí wọ́n fi ń ṣe pop, tó fi ń ṣe, kí náà ń pè, nuclear bomb.
Wọ̀nyẹn kì í ṣe gbogbo ẹ̀ náà fi ń ṣe nǹkan burúkú. Àwọn kan ń lò ó láti generate nǹkan pè ní electricity tó dẹ̀ máa supply odindi orílẹ̀-èdè kan ní iná tí iná ò dẹ̀ ní ṣẹ́jú. Iná pè ní nuclear reactor. Kíní yẹn, according to bí mo ṣe gbọ́, tí wọ́n bá lò ó gẹ́gẹ́ bí fuel pé kó máa supply electricity or energy fún kíní tó máa ń rìn nínú omi, inú omi, ó ti sá lọ lórí mi, submarine, tí wọ́n bá lò wọ́n lódindi 30 years, ẹ ní kò nídìí pé wọ́n ń gbépo sí. Submarine, 30 years kò ní refuel. Wọ́n ní èkejì 1 kilogram lásán ó lè fuel submarine for 30 years tí ò ní sí pé wọ́n refuel. Tí a bá gba orílẹ̀-èdè wa, aláwọn ọmọ Yorùbá tọpọlọ wọn pé dànùdànù, láàrin ọdún kan sọdún 2, wùwẹ̀ kí gbogbo tó ní ṣe pẹ̀lú pé kò sí ná, gbogbo ẹ̀ máa di nǹkan ìgbàgbé. Gbogbo iṣẹ́ tó bá wù ẹ́ tó fẹ́ ṣe, wàá rí iná fi ṣe. Business tó fẹ́ gbé kalẹ̀, wàá rí iná fi ṣe. Ìyẹn lọ bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè wa tuntun. Èyí tó wá pa bámbárì nínú ẹ̀, ó sì pọ̀ o, bọ̀ ètò tó ṣe pabambarì tí mo mọ̀ pé ó yẹ kí n sọ fún yín òun ní ètò ààbò, security. Mi ò fẹ́ sọ̀rọ̀ rẹpẹtẹ lórí yẹn, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yìí pé nǹkan àkọ́kọ́ tá a máa mójútó òun ní ètò ààbò, torí tá a bá sọ pé orílẹ̀-èdè, nǹkan àkọ́kọ́ torílẹ̀-èdè gbọ́dọ̀ mójútó, ètò ààbò ni. Orílẹ̀-èdè tó bá fail láti mójútó ètò ààbò ẹ̀, orílẹ̀-èdè yẹn ó máa ṣe kí ni? Ó máa ṣubú ni. Òun lẹ ṣe rí tí Nàìjíríà ń ṣubú lè ní. Ètò ààbò, security ilẹ̀ Yorùbá àkọ́kọ́ ní nínú gbogbo nǹkan. It's going to be one of the best in the world when we are talking of our security. Mi ìwà sọ ilé láti dá yín nínú dùn tàbí láti pa yín lẹ́rìn tàbí láti ṣe òtítọ́ ni mo sọ fún yín o. Tá a bá gba orílẹ̀-èdè wa, majority ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́mọ̀ pé n tó ṣeé ṣe ni. Àwọn orílẹ̀-èdè tí wọn ò tó Ondo State, tí wọn ò tó Ogun State ní GDP, ní everything, terms of resources, everything, tí wọn ò tó Ondo, wọ́n ń dá orílẹ̀-èdè ń ṣe, wọ́n dẹ̀ ń lonú iná, wọn ò dẹ̀ kì í ṣẹ́jú. So kí wàá ló fẹ́ nira táwa fúnra wa bá ṣe tí náà ò dẹ̀ ń ṣẹ́jú lọ́dọ̀ wa? Mo ń sọ eléyìí kó ba lè yé gbogbo wa pátápátá pé orílẹ̀-èdè wa tuntun, Yorùbá Nation, òun nìkan lọ́nà àbáyọ. Nàìjíríà ò ní ìpinnu fún ẹ o. Nigeria has no plan for you, has no plan for your children, has no plan for your future. Kò ní bàjẹ́ fún gbogbo wa. Ọmọlúkà ni mò ń jẹ́, kò ní ju báyìí lọ. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pápátá o. Ẹ nawọ́ sí wa ká fi lè gba àlejò olóyè Sunday Igboho. We need your help, we need your assistance. Olóyè ń bọ̀ l'Ondo State. Olóyè Sunday ọmọ Adéyẹmọ, wọ́n ń bọ̀ l'Ondo State. Mo dẹ̀ fẹ́ gba àlejò wọn. Mo nílò ìrànlọ́wọ́ yín, ẹ nawọ́ sí wa. Ó kéré ní sọ ní ìdáhùn. Ẹnìkan ní kí n máa paste account details mi sí ojú fọ́nrán. I don't want to do that. Mi ì ṣe rí láti bẹ̀rẹ̀, mi ì dẹ̀ ready láti ṣe. Mi ò ṣe rí, mi ì dẹ̀ ready láti ṣe. Nọ́mbà mi nìkan ni mo lè fi sójú fọ́nrán. Ẹ kàn sí mi: 07046092484, 07046092484. Nọ́mbà mi nìyẹn, òun ni mo fi sójú fọ́nrán tẹ̀ ń wò yẹn. Ẹ kàn sí mi níbẹ̀ pé, "Ọmọlúkà, give me your account, I will send it to you." Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Kárówó gbé mọ́tò, kárówó repo, ojú òní tì yín. Ọmọlúkà is my name. Kọ́ tiẹ̀ o. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá, kò ní ju bẹ́ẹ̀ lọ. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi ní ti tòtítọ́. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi. Ó yá, kọ́ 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 kọ́, jẹ́ kó máa lọ bẹ́ẹ̀.